Tọ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́, ọba Ògbómọ̀ṣọ́, ta lọ̀gá nínú àwọn méjèèjì? Ta ló jura wọn lọ nínú àwọn méjèèjì? A ti fẹ́ máa dá lórúkọ mọ́ sàpà o. Torí nẹ́tíwọ̀kì lọ dá, mo ti ń bá program yẹn lọ lẹ́ẹ̀kan. Imam Ògbómọ̀ṣọ́, ọba Ògbómọ̀ṣọ́, ta lọ̀gá láàrin àwọn méjèèjì? Àkọ́kọ́ náà, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká mọ̀ pé òjíṣẹ́ ńlá Muhammad jẹ́ kó yé wa pé mọ̀ wákọ̀ à báàdà ijtihad fàáwà lìkọ́dà. Ntọ́ bá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà téèyàn bá gbìyànjú lórí nǹkan, ó ní kádàrá èèyàn o. Èmi ò ní ṣàbòsí ẹnì kankan, mi ní ṣàbòsí ọba Ògbómọ̀ṣọ́, mi sì ní ṣàbòsí imam, bàbá imam ìlú Ògbómọ̀ṣọ́. Àkọ́kọ́ náà, ẹni Ọlọ́run bá ti gbé sí ààyè àṣẹ, ẹni ọba ti bára rẹ̀ láàyè àṣẹ, gbogbo wa gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run ọba ló gbé síbẹ̀ o. Ìbáà jẹ́ kèfèrí, ìbáà jẹ́ ẹlẹ́bọ, ìbáà jẹ́ kìrìsìtẹ́nì, ìbáà jẹ́ mùsùlùmí, ẹnikẹ́ni tó bá ti bára rẹ̀ láàyè àṣẹ, Ọlọ́run ló gbé síbẹ̀. Ní ẹni tó bá jí ló ẹni ọba lòun nígbàgbọ́ nínú Ọlọ́run, ẹni tó bá lòun nígbàgbọ́ nínú Ọlọ́run, ó yẹ kórí ẹ̀ ó pé kó o lọ gbà pé ẹnikẹ́ni tó bá ti bára rẹ̀, ẹnikẹ́ni tẹ́ bá ti rí lórí ipò àṣẹ, Ọlọ́run ló fi síbẹ̀. Ṣùgbọ́n tó o bá ti nígbàgbọ́ nínú Ọlọ́run, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló ń pera rẹ̀ ní kìrìsìtẹ́nì tí ò nígbàgbọ́ nínú Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ní pera rẹ̀ ní mùsùlùmí tí ò nígbàgbọ́ nínú Ọlọ́run. Ìwọ tó o mọ̀ pé onígbàgbọ́ nínú Ọlọ́run, tó o mọ̀ pé tó bá ṣe Ọlọ́run ló ní kó ṣe, ní tó bá dá Ọlọ́run ló ní kó dá, ní tí ò bá dá Ọlọ́run náà lọ́fà tí ò fi dá. Tó o bá wá lọ onígbàgbọ́ nínú Ọlọ́run, tó o pera rẹ̀ láàfáà, tó o sì lọ onígbàgbọ́ nínú Ọlọ́run, ṣùgbọ́n tó o gbà torí pé Ọlọ́run gbé ẹnìkan sípò, torí pé kì í ṣe mùsùlùmí, ṣùgbọ́n Ọlọ́run ẹnìyẹn wá wà lórí ipò, kì í ṣe mùsùlùmí lóòótọ́. Gbogbo ẹnikẹ́ni tó bá ti wà lórí ipò kan, Ọlọ́run ló fi síbẹ̀. Tó bá wù ọkọ gbà, tó bá wù ọkọ ọmọ gbà. Ọba Ògbómọ̀ṣọ́ kìrìsìtẹ́nì ní lóòótọ́, sẹ́mi ni mo fi síbẹ̀? Ṣé wọ́n ló fi síbẹ̀? Báwo ló ṣe débẹ̀? Ọlọ́run ló fi síbẹ̀ o. Ọlọ́run ló fi síbẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìmáàmù Ògbómọ̀ṣọ́ tọ́lọ́ ní kí ọbára rẹ̀, ìmáàmù Tọ́líà tọ́lọ́ ní kí ọbára rẹ̀ lórí ààyè nì, ta ló fi síbẹ̀? Sẹ́mi ni mo fi ìmáàmù Ògbómọ̀ṣọ́ síbẹ̀ ni àbí wọ? Ẹnikẹ́ni tó bá ti bára rẹ̀ lórí ipò, ìmọ̀ ó jẹ́ mùsùlùmí, ó jẹ́ kìrìsìtẹ́nì, ó jẹ́ oníṣẹ̀ṣe, ó jẹ́ babaláwo, ẹni ó bá nígbàgbọ́, man kana yuminu billahi wal yawmil akhir, ẹni ó bá ti nígbàgbọ́ nínú Ọlọ́run àtọjọ́ kan yìí, ó yẹ kírú ẹni bẹ́ẹ̀ ó lọ gbà pé ẹni tó wà lórí ipò yìí o, Ọlọ́run ló fi síbẹ̀. Látẹ́síkútù mi ń wẹ́rọ kàtí ní ilá yẹ alámùhá, nǹkan kan ò lè ṣẹlẹ̀ lẹ́yìn Ọlọ́run lọ́mọ bẹ́ẹ̀. Mo rí àwọn kan tí wọ́n fún ọba Ògbómọ̀ṣọ́ ní 7 days ultimatum látara àwọn ìgbésẹ̀ kan tọba Ògbómọ̀ṣọ́ ń gbé against ìmáàmù Tọ́líà. Ẹ jẹ́ á ṣe sùúrù o. Gbogbo oníjọ níjọ, lẹ́sìn lẹ́sìn, gbogbo àwa àfáà, tá a bá fẹ́ dá sí ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ láàrin tí ń ṣe láàrin ọba Ògbómọ̀ṣọ́ àti ìmáàmù Tọ́líà, ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ á fi Ẹ jẹ́ á fi kíni? Ẹ jẹ́ á fi làákàyè kún tá a bá fẹ́ ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń dá sí ọ̀rọ̀ yẹn, wọ́n láwọn fẹ́ parí ọ̀rọ̀ yẹn ni, ṣùgbọ́n wọ́n ń dá kún ni. Wọ́n ń ṣe kíni? Wọ́n ń dá kún ọ̀rọ̀ yẹn ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n láwọn fẹ́ yanjú ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin ìmáàmù Ògbómọ̀ṣọ́ àti ọba Ògbómọ̀ṣọ́, ọ̀pọ̀lọpọ̀ tó yẹ kí wọ́n dá sí láti wá bí ọ̀rọ̀ yóò ṣe yanjú amicably, wọ́n ń dákún ni. Consultation comes before confrontation. Kábíyèsí, wọ́n lè máa gbé àwọn ìgbésẹ̀ kan látara àìní mímọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn Islam. Àwọn tí wọ́n jẹ́ àbá wa, tí wọ́n jẹ́ onímọ̀, tí kábíyèsí bá gbégbèsè ní ìgbésẹ̀ ẹni tí ọ̀dà kankan mọ̀ nínú ẹ̀sìn Islam, àwọn tá a mọ̀ nínú ẹ̀sìn Islam, tá a dẹ̀ jẹ́ àgbàfà, tá a fẹ́ dá sírú ọ̀rọ̀ yìí, ẹ dákun, ó yẹ ká apply wisdom. Ó yẹ ká ṣe kíni? Ó yẹ ká apply wisdom láti dá sí, torí pé ọ̀pọ̀ tí ń dá sí, wọ́n fi ìdásí wọn ṣe àkóbá fún ìmáàmù ni. Ẹlẹ́fẹ́ dá sọ̀rọ̀ kọ́rọ̀ lè yanjú, ẹ̀ ń bú ọba. Ẹ fẹ́ dá sọ̀rọ̀, ẹ fẹ́ yanjú tí ń ṣẹlẹ̀ láàrin ìmáàmù àti kábíyèsí, ẹ̀ ń bú ọba, ẹ̀ ń fún ọba ní ultimatum. We give you 7 days ultimatum. Ẹ̀ ń fún ọba ní ọtí. Ṣé ẹ̀ ń parí ọ̀rọ̀ yẹn ni àbẹ́ ń dáa kun? Mo dẹ̀ fẹ́ ká mọ̀ máa yanjú nǹkan kan lálẹ́ yìí. Mo fẹ́ ká lọ mọ̀ pé gbogbo àáfàá ní bàbá ọba, ẹ̀tànjẹ burúkú ni o. Wọ́n kàn fi ń ṣe àpọ̀nlé fún àwọn bàbá wa tán jẹ́ àáfàá ni o. Àáfàá ní bàbá ọba, ìtànjẹ burúkú ni. Wọ́n ń fi ọ̀rọ̀ yẹn ṣe àpọ́nlé fún àwọn àáfàá wa, àwọn tó jẹ́ àwọn àáfàá wa ni. Báwo ni àáfàá ṣe jẹ́ bàbá ọba? Ṣebí torí pé ọba ò lè kírun yídì kó dákí àfi kó kí lẹ́yìn ìmáàmù. Ọba ò lè dẹ́rùn jímọ̀ kí kó dákí àfi kó kí lẹ́yìn ìmáàmù. Ọba ò sì lè pẹran kó pẹran ìdùlì hádìá ṣáájú ìmáàmù àfi kí ìmáàmù ó kọ́kọ́ pẹran kọ́ba náà tó lè pẹran. Ṣé ìyẹn la fi ń sọ pé ọba ni ìmáàmù ni bàbá ọba? Ẹran tí máàmù yín fẹ́ pa wọn, tí ọba bá sọ pé ìmáàmù ò gbọ́dọ̀ pa, ìmáàmù yín tó bẹ́ẹ̀ kó pa. Ìdí tí ìmáàmù yín fẹ́ kí láyé ìjọ lánàá lánàá tí àwọn bàbá wa tí wọ́n kọ́ gbé Islam, tí wọ́n apply Islam, wọ́n apply rẹ̀ pẹ̀lú wisdom. Wọ́n apply rẹ̀ pẹ̀lú wisdom. Tó bá jẹ́ pé pẹ̀lú agídí àti jàgídíjàgan ni wọ́n fi ń apply rẹ̀, ẹ̀sìn ò lè gbòòrò, kò tí ẹ lè kàn wá, ẹ̀sìn Islam ò lè kàn wá. Àfáà ni bàbá ọba, àfáà ni bàbá ọba, ìtara ẹni jẹ́ ńlá, ìtara ẹni jẹ́ ní. Àfáà jẹ́ ẹni àpọ́nlé láàyè rẹ̀, ṣùgbọ́n ipò tí ń bẹ lọ́wọ́ ọba ó ju tààfáà lọ, ó ju ti pásítọ̀ lọ. Ọlọ́run ló gbé fún wọn, Ọlọ́run ló tó bẹ́ẹ̀. Ẹni tó bá wọ́n sọ pé irọ́ ni mò ń pa, á jẹ́ pé o ti pe ọ̀rọ̀ Ọlọ́run nírọ́, torí kì í ṣèmi ni mo sọ. Ìdí mò ń sọ yìí, èmi kọ́ ni mo sọ, fúnra Ọlọ́run ló sọ pé òun ti gbé àṣẹ fún àwọn tí òun fẹ́ lò lórílẹ̀. Ẹ dẹ̀ pọ́n wọn lé, ẹ ní láti pọ́n wọn lé, either you like it or not. Ọ gbọ́dọ̀ pọ́n ọba lé, àbá gbọ́dọ̀ pọ́n ọba lé, pásítọ̀ gbọ́dọ̀ pọ́n ọba lé. Àbá àti bá ń yẹ̀yí ọba, ó ti tàpá sí àṣẹ Ọlọ́run. Pásítọ̀ tí bá ń yẹ̀yí ọba, ó ti tàpá sí àṣẹ Ọlọ́run. Babaláwo tí bá ń yẹ̀yí ọba, ó ti tàpá sí àṣẹ Ọlọ́run. Wàá dẹ̀ rí ìbínú Ọlọ́run. Ẹni ọba ti tàpá sí àṣẹ Ọlọ́run, ó ti ọkọ lẹ́tà sí ìbínú Ọlọ́run ni. Kí ni àfáà? Báwo ni àfáà ti jẹ́ bàbá ọba? Báwo ni pásítọ̀ ti jẹ́ bàbá ọba? Ẹ̀tàn lásán lásán, irọ́ lásán, irọ́ lásán. Yorùbá level. Àfáà bàbá ọba, irọ́ lásán, Yorùbá level. Wọ́n kàn fi ń ṣe àpọ́nlé Láti lè fi ṣe àpọ́nlé mímọ̀ fún àáfàá náà fi ń pe àáfàá bàbá ọba, torí pé àáfàá ọmọ lọ yóò máa ṣàdúrà fọba kọba ọmọ ṣubú, yóò máa ṣàdúrà fọba kọba ọmọ ṣìṣe, yóò máa ṣàdúrà fọba kọba ọpẹ́ lórí ipò, kó sì rí dáadáa ṣe, kó sì rí ipò yẹn lò dáadáa. Ṣùgbọ́n àṣẹ ta, when we are talking of àṣẹ àlè amúrù mìíràn láàyè, ọwọ́ àṣẹ kínní, ọwọ́ tó ó kó sọ́dọ̀ àwọn tí ó fi ṣe àwùtár lórí ilẹ̀. Àwọn lọ́lọ́ fi ṣe àwùtár ló fi ṣe èèkàn lórí ilẹ̀ ju àwọn ọba lọ. Àwọn ọba ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á máa pọ́n wọlé. Ìmáàmù Tọ́líà, ẹ jẹ́ á bá bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀ kí wọ́n pọ́n ọba lé. Àwa tá a sì ń kún wọn lẹ́yìn, ẹ méjì àwọn alábẹ́ tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣubú. Ọ̀pọ̀lọpọ̀ fún ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní backup láti gbé ṣubú ni, torí backup tẹ́ ń fún ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ fún wọn in the right way. Ẹlẹ́ support ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ fún wọn ní backup látara pé mùsùlùmí ẹ̀ẹ́dẹ̀kọ́ bá yọ mùsùlùmí nípò kan yọ ìmáàmù Ògbómọ̀ṣọ́ látara pé like wọn. Ṣùgbọ́n kò yẹ ká máa rí ọba fín, kò yẹ ká máa bú ọba, torí pé fúnra Ọlọ́run lọ́sọ̀ lálùkùránì ní Suratu Nizai, níbi tí Ọlọ́run bá sọ pé àti ńlá wá àti rọ̀ṣúlà wà ó lílí amúrì ní kún. Ọlọ́run ní ẹ tẹ̀lé àti ńlá, ẹ tẹ̀lé tọ́lọ́run, wá àti rọ̀ṣúlà, ẹ tẹ̀lé àwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn tí Ọlọ́run ọba rán wá láti wá jíṣẹ́ fún wa. Ọlọ́run ní dandan ni, compulsorily you must to follow them. Compulsorily you must to follow Allah. Compulsorily we must to follow àwọn òjíṣẹ́, the messengers. Compulsorily we must to follow the messengers. Compulsorily a gbọ́dọ̀ tẹ̀lé àwọn aláṣẹ tí ń bẹ láàrin wa. Àwọn wo láláṣẹ? Àwọn ọba àlú. Àwọn ọba àlú aláṣẹ ni wọ́n. Aláṣẹ lọ́ba, ọba lórí ohun gbogbo tí ń bẹ ní ìkápá rẹ̀, tí ń bẹ lórí tẹ́rítìrì rẹ̀. Ọba ba lórí oṣó, ọba lórí àjẹ́, ọba lórí àfáà, ọba lórí pásọ̀. Abẹ́ ọba làáfáà wà, abẹ́ ọba ni pásítọ̀ wà, abẹ́ ọba ni máàmù wà, abẹ́ ọba lóníṣègùn wà, abẹ́ ọba ládàǹsẹ́ wà, abẹ́ ọba lóṣòòlù wà, abẹ́ ọba làjẹ́lú wà. A ní láti fún àwọn ọba ní respect irrespective of their religion. Tí ọba Ghandi tó bá jẹ́ Kìrìsìtẹ́nì, lópin ìgbà tí Ọlọ́run ló gbé débẹ̀ o, kì í ṣe ìwọ ló gbé débẹ̀ o. Àní àgbọ̀dọ̀ ti torí pé Kìrìsìtẹ́nì ni ká má fún un ní ọ̀wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ọba o. Ọlọ́run rí mùsùlùmí ń bẹ̀, ó rí mùsùlùmí nílẹ̀ kó tó fi ọba Ghandi sórí ipò yẹn o, torí mùsùlùmí àtọba Ghandi ni wọ́n jọ dùn ún. Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì ni wọ́n jọ dùn ipò yẹn. Kí ló mú Ọlọ́run, kí ló mú Ọlọ́run tí ń wòran tí ò fi mùsùlùmí síbẹ̀? Kí ló dé tọ́lọ́run bá ń wòran tí ò fi mùsùlùmí síbẹ̀? Ẹni ọwọ́ Ọlọ́run ló fẹ́ fi síbẹ̀ yẹn, yàfàálù máa yàṣáwù ni. Kọ̀dírú ní alákùlì ṣéyìn ni. Mùsùlùmí àti Kírísítẹ́nì dòpò, Ọlọ́run sì wo Kírísítẹ́nì sọ̀sọ̀, ó fi Ghandi síbẹ̀. Ẹ dákun, kí wàá lọ́kàn wá àti máa bá kábíyèsí bínú torí pé ó jẹ́ Kírísítẹ́nì? Kí lọ́kàn wá láti máa bú kábíyèsí torí pé ó jẹ́ Kírísítẹ́nì? Ìwọ ló fi síbẹ̀ ni? Sí bọ́lọ́run ló fi síbẹ̀? Sí Ọlọ́run ò ní pé Kírísítẹ́nì ni kó tó fi síbẹ̀? Ẹni Ọlọ́run fẹ́ yàn fún wa nílùú Ògbómọ̀ṣọ́ nù. Ẹni Ọlọ́run ti kọ́, tọ́lọ́run kọ́ adé mọ́ nílùú Ògbómọ̀ṣọ́ ní Ghandi lásìkò àṣà àṣàmánínà. Ẹni Ọlọ́run kọ́ adé mọ́ ní àsìkò wa yìí nílùú Ògbómọ̀ṣọ́ òní Ghandi. Ẹni Ọlọ́run sọ pé yóò débẹ̀, kí ló dé tọ́lọ́run ò mọ mùsùlùmí débẹ̀? Tó ọba ti wá gbà pé ẹni ọba ti wà lórí ipò, Ọlọ́run ló fi síbẹ̀.
Mùsùlùmí kan ò ní right láti rí ọba fín o. Mùsùlùmí kan ò ní right láti rí ọba Ghandi fín o. Tí muskila bá ń ṣẹlẹ̀, tí aáwọ̀ bá ń ṣẹlẹ̀ láàrin ọba Ghandi àti ìmáàmù Ògbómọ̀ṣọ́, let us apply wisdom to settle the matter. Kì í ṣe fún mùsùlùmí láti máa harass ọba Ghandi torí ọjọ́ kìrìsìtẹ́nì. Tí ọba Ghandi bá fẹ́ máa fi ẹ̀sìn rẹ̀, tí ọba Ghandi bá fẹ́ máa fi ẹ̀sìn tí wọ́n ń sìn, tí wọ́n bá fẹ́ máa fi ṣe tako Islam, á pè wọ́n ṣàkíyèsí ni. Ẹ jẹ́ ká pe kábíyèsí ọba Ghandi sí àkíyèsí pé ẹni ọba ti di ọba kò gbọ́dọ̀ ṣe àbòsí ẹ̀sìn yòókù, kò gbọ́dọ̀ ṣàbò. Látijọ́ àwọn tí wọ́n ń jẹ ọba, àwọn tí wọ́n ń ṣe ẹ̀sìn ìṣẹ̀ṣe ni, tí wọ́n ń sin àwọn tó ń bọ Ògún, tó ń bọ Ya, tó ń bọ Ṣàngó, àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ní di ọba látijọ́. Kí ló dé tí wọ́n gba Ìsìláàmù láyè láti máa ṣe títí wọn? Ṣé nítorí pé wọ́n mọ̀ pé àwọn náà ní ọba lórí gbogbo àwọn mùsùlùmí ni? Kí ló dé tí wọ́n fún Christianity láyè? Ṣé nítorí pé àwọn ọba yìí wọ́n fún Ìsìláàmù láyè àti Christian sẹ́yìn ló jẹ́ ká gbòòrò débi tá a gbòòrò lẹ́nìí? Tọ́lọ́run ọba bá wá tẹ Ìsìláàmù ká débi tó dé lẹ́nìí, Kírísítẹ́nì náà gbòòrò débi tó dé lẹ́nìí. Walau sha Allahu laja'alakum ummatan wahida walau sha'a rabbuka, walau sha'a rabbuka laja'alakum ummatan wahidatan. Nínú tí mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ ká gbọ́yé dáadáa ni pé ẹni ọba ti tó bá ti bára rẹ̀ lórí ipò, ẹni ọba ti bára rẹ̀ lórí ipò, irú ẹ̀sìn tẹ́ni yẹn ìbá máa ṣe, ntọ́ yẹ kó lọ sínú làákàyè wa ni pé Ọlọ́run ló gbé ẹni ìdébẹ̀. Kódà kó ṣèrú, àìmọye tó ń ṣèrú tẹ́rù ò gbé. Kódà kéèyàn lo ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yín mẹ́wàá kọ́ àbáàdà ijtihad fáwọn àlìkọ́dà. Ntọ́ bá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí èèyàn bá gbìyànjú lórí nǹkan, kódà ìbá jẹ́ pé èrú ló ṣe, ìbá àjọ náà àlùmọ̀kọ́rọ́ yín lọ́gbà, ó sábàárà rẹ̀ lórí ipò yẹn. Ètò Ọlọ́run, Ọlọ́run ti sọ pé ẹni tí ó débẹ̀ nù. Fún àwọn kan nínú àwọn tí a jọ jẹ́ mùsùlùmí láti wá máa fún ọba ní ọtí mítọ́n látara àwọn àṣìṣe kọ̀ọ̀kan tí ọba yẹn ń ṣe, ẹ jẹ́ á pe kábíyèsí ọba Ghandi lórí àṣìṣe tí wọ́n ṣe ní. Ọba ju àáfàá lọ o. Àáfàá ní bàbá ọba, àṣìwí ọ̀rọ̀ ni o, sí láti lè fi ṣe àpọ́nlé fún àwọn bàbá wa ni o, fún àwọn tó jẹ́ àwọn àáfàá wa ni o. Gbogbo ọ̀nà lọ́ba gbà ju àáfàá lọ o. Gbogbo ọ̀nà lọ́ba ló fi ní àṣẹ lọ́wọ́ ju àáfàá lọ o. Àáfàá ìmáàmù ìlú ó jẹ́ ọba lórí gbogbo mùsùlùmí ìlú yẹn ni o. Kì í ṣe ọba lórí kírísítẹ́nì o, kì í ṣe ọba lórí oníṣẹ̀ṣe o, kì í ṣe ọba lórí gbogbo aráàlú o. Ìmáàmù ìlú jẹ́ ọba lórí kíni? Lórí àwọn mùsùlùmí ẹgbẹ́ rẹ̀. Èmi ni camp president, camp president, tàbí ká sọ pé póòpù ó jẹ́ ọba lórí àwọn kírísítẹ́nì tí ń bẹ náà lú yẹn ni o. Póòpù kì í ṣọba lórí mùsùlùmí o. Póòpù kì í ṣọba lórí oníṣẹ̀ṣe o. Póòpù jẹ́ ọba lórí àwọn ẹlẹ́sìn rẹ̀. Bẹ́ẹ̀ náà ni àràbà wo, àràbà wo òlú ó jẹ́ ọba lórí àwọn aláwo náà òlú yẹn ni o. Kì í ṣe lórí kìrìsìtẹ́nì, kì í ṣe lórí mùsùlùmí o. Ní inú ẹ̀sìn kọ̀ọ̀kan, aṣáájú ẹ̀sìn kọ̀ọ̀kan yẹn, wọ́n jẹ́ ọba lórí ẹ̀sìn wọn, lórí àwọn ẹlẹ́sìn wọn ni o. Ọba àlú wá jẹ́ ọba, ọba àlú ó jẹ́ aláṣẹ lórí gbogbo ẹ̀sìn tí ń bẹ nínú ìlú ẹ̀. Ọba àlú jẹ́ aláṣẹ, ó jẹ́ ọba Ẹ̀sìn tí ń bẹ nínú ìlú ẹ̀. Ọba àlú jẹ́ aláṣẹ ọba lórí ẹ̀sìn mùsùlùmí tí ń bẹ nínú ìlú ẹ̀. Ọba àlú jẹ́ aláṣẹ ọba lórí gbogbo Kìrìsìtẹ́nì tí ń bẹ nínú ìlú ẹ̀. Ọba àlú jẹ́ aláṣẹ ọba lórí gbogbo oníṣẹ̀ṣe tí ń bẹ nínú ìlú ẹ̀. Ọ̀nà wo wá ni àáfàá fi ju ọba lọ? Ọ̀nà wo ni pásítọ̀ fi ju ọba lọ? Ọ̀nà wo ni oníṣẹ̀ṣe fi ju ọba lọ? Àpọ̀nlé lásán ni pé àáfàá bàbá ọba. Kọ́pọ̀lọpọ̀ àáfàá mi ọmọ máa ríra rẹ̀ pé mo ju ọba lọ. Ó ju ọba lọ o, ó ju ọba lọ o. Má ríra rẹ pé ẹ a ti sọ pé àti bàbá máa ń gbọ́ pé àáfàá ni bàbá ọba. Tó bá ń sọ pé àáfàá ni bàbá ọba, wọ́n kàn fi ń ṣe àpọ́nlé fáwọn àáfàá wa ni o. Torí ìdí eléyìí, ní tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, mo wá lè ní láti wá bá bàbá wa kábíyèsí ìlú Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀, kí Ọlọ́run ọba kó jẹ́ kẹ́mi ọba ogun, kọ́lọ́run jẹ́ kárí kábíyèsí pẹ́, kírùpẹ̀rẹ̀ ìrùkẹ̀rẹ̀ kọ́lọ́run ọba kó jẹ́ kó pẹ́ lọ́wọ́ ọba wa Ghandi nílùú Ògbómọ̀ṣọ́. Èmi wá láti wá rọ̀ wọ́n, láti wá bẹ̀ wọ́n lórí awuyewuye tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, kí wọ́n dákun, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n bá wa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí bàbá wa ìmáàmù wa Tọ́líà nílùú Ògbómọ̀ṣọ́. Àwọn ń rọ̀ wọ́n ní àwọn ò fún wọn ní ultimatum. Mùsùlùmí tí ó bá mọ kí ni tí Ọlọ́run ọba sọ nípa àṣẹ tí Ọlọ́run ọba ní ká tẹ̀lé, ìtẹ̀lé àwọn aláṣẹ, òun ni yóò máa bá ọba àlùjà, àwọn ọba ń jà. Ẹni mùsùlùmí tí ọba máa tó gbéra ní tí òde máa ti ń ṣe, tí n tó kí òde yé ni yóò máa fún ọba ní ultimatum pé òun fún ọba ní ultimatum. Tí ọba fún ọba ní ultimatum, tí ọba fẹ́ pa ọba ni àbọ̀ fẹ́ lu ọba, sọ pa ọba ni, sọ fẹ́ pa Gandhi ni, tí ọba fẹ́ pa Gandhi ni, òun fún ọba ní ultimatum of 7 days for what? Sáfẹ́ yẹn ọ̀rọ̀ ni àbá fẹ́ dákun? Irú àwọn ọ̀rọ̀ wọ̀nyí yóò máa dákún wàhálà ni. Ẹ̀ ń fún ọba àlú ní ultimatum of 7 days torí kíni? Sáfẹ́ dá afẹ́ paná wàhálà ni àbá afẹ́ kíná wàhálà ọmọ ẹjọ́? Gbogbo ogun tá a gbé tí ọba yìí látara pé a sọpọ́ọ̀tì ìmáàmù Tọ́líà, afẹ́ fi máa ṣàkóbá fún ìmáàmù Tọ́líà ni. A nífẹ̀ẹ́ ìmáàmù Tọ́líà lóòótọ́, inú yóò sì dùn sí ìgbésẹ̀ tí ọba ń gbé. Ǹjẹ́ ìgbésẹ̀ táyé náà ń gbé yẹn, sí ìgbésẹ̀ tó lè paná ogun ni? Sí ìgbésẹ̀ tó lè paná ọ̀tẹ̀ ni? Ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Téèyàn kan bá jẹ́ ewúrẹ́, èèyàn kan gbọ́dọ̀ jẹ́ àgùntàn. Tẹ́nìkan bá le, ẹnìkan gbọ́dọ̀ rọ̀ nínú ogún òfin parẹ́. Ṣùgbọ́n ìwọ le, ìwọ náà ẹni ìwọ le, ẹni tó fẹ́ bájà náà le, ẹni tí ń bọ ọjà le, ìwọ náà le. Ẹ jọ fi ọwọ́ líle mú nǹkan. Ẹ dákun. Where two elephants fight, what will suffer? The grass will suffer. Ibi tí erin méjì bá ti pàdé, tí wọ́n bá ti jà, koríko bẹ̀ yóò foríko. Ẹ má jẹ́ ká mú ká jẹ́ kí wàhálà yìí, ẹ má jẹ́ ká tún máa dáná wàhálà sí ọrùn ìmáàmù Tọ́líà nílùú Ògbómọ̀ṣọ́. Gbogbo ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́ tá a láa fẹ́ràn ìmáàmù Tọ́líà, ẹ má jẹ́ á bú ọba Ghandi mọ́, ẹ má jẹ́ á ta ọba Ghandi, ẹ má jẹ́ á kan ọba lábùkù mọ́. Ọlọ́run ló gbé débẹ̀. Tó o bá nígbàgbọ́ nínú Ọlọ́run àtọjọ́ ọ̀kan yìí, ẹni Ọlọ́run bá fẹ́ fi sípò ní ó fi síbẹ̀. Ẹni Ọlọ́run ọba ní fi sípò, kó ṣe wàhálà, kó náwó. Tọ́lọ́run ọba ní fi yàn sípò, kò ní fi síbẹ̀. Ẹni Ọlọ́run fẹ́ yàn fún nílùú Ògbómọ̀ṣọ́ nù, ọba Ghandi nìyẹn. Àyíkẹ́ ẹgbà gẹ́gẹ́ bí ọba ọgbọ̀n ẹ̀rù débẹ̀ ni ọba yín ni Ọlọ́run ló gbé débẹ̀. Èyí a máa fẹ́ ṣèrú tẹ́rù yín ò ní ṣeé ṣe fún un láti débẹ̀. Ọba yín nù ni, àfi kẹ́ ẹ gbà fún. Gbogbo ìmáàmù lájìbí tí bá ń bẹ nínú Ògbómọ̀ṣọ́, Ghandi lọ́lọ́ yàn fún yín. Ìbáàjẹ́ Kírísítẹ́nì jù bẹ́ẹ̀ lọ, ọba àtẹ́nu, àfi kẹ́ ẹ gbà fún. Ìmáàmù Tọ́líà, ẹ má ti torí ẹ̀sìn bá kábíyèsí jà o. Ẹ má ti torí ẹ̀sìn, ẹ sì má jẹ́ káwọn èèyàn ó tì yín. Gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀, ẹ má jẹ́ kí àwọn èèyàn ó tì yín.
Látara ọ̀rọ̀ ẹnu, ọ̀rọ̀ social media, abánidá kan kì í bá ní débẹ̀. Bàbá ìmáàmù Tọ́líà nílùú Ògbómọ̀ṣọ́, mọ́ rọ ẹni mọ́ bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ kí àwọn èèyàn tì í lu ọba Ghandi, ẹ má jẹ́ káwọn èèyàn tì í lu ọba Ghandi rárá. Ẹ má jẹ́ káwọn èèyàn ó tì í lu ọba Ghandi rárá. Abánidá kan kò ní ẹ bá ní débẹ̀. Àwọn èèyàn ń gbé ìgbésẹ̀ pé lójú ayé wọ́n ń sọ pé àwọn fẹ́ parí ọ̀rọ̀ yẹn, àwọn ò fẹ́ kí ọba ó jẹ ìmáàmù yẹn máyé nǹkan kan. Ṣùgbọ́n ìgbésẹ̀ tí àwọn èèyàn ń gbé ó burú jáì, ìgbésẹ̀ tí ó máa tó jẹ́ kí ogun yẹn pọ̀ sí ni. Èwo làbùrọ̀ fún ọba ní ultimatum of 7 days lẹ́yìn tó yẹ kẹ́ bá sọ̀rọ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Èèyàn mélòó nínú àwọn lájọlájọ mùsùlùmí náà ti ẹ̀ ti lọ rí kábíyèsí gan lórí ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́? Ìjọ ẹlẹ́sìn mélòó ló ti gbé gbèsè tí wọ́n ti gbéra lórí ìrìn àjò pé ẹ jẹ́ á lọ rí kábíyèsí ìlú Ògbómọ̀ṣọ́ lórí ọ̀rọ̀ ìmáàmù Tọ́líà, kí ni tí ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n ẹ̀ ń gbọ́rọ̀, ẹ̀ ń bọ́ sórí social media, ẹ̀ ń dákun. Ó yẹ ká ti rí àwọn èèyàn, àwọn lájọlájọ nínú Islam, kí wọ́n ti gbé gbèsè pé ẹ jẹ́ á lọ rí kábíyèsí, ẹ jẹ́ á lọ rí ọba, ẹ jẹ́ á lọ rí aláṣẹ, kí ni tí ń ṣẹlẹ̀, bó o láti yanjú ọ̀rọ̀ yìí àmì kébìlì. Aláṣẹ ò ṣe é bá forí gbárí o. Ẹni Ọlọ́run bá ti gbé ọ̀pá àṣẹ lé lọ́wọ́, irú ẹ̀sìn tí ìbá ní lọ́wọ́, tí ìbá àgbìdání, Ọlọ́run ti gbélé lórí, ó ti gbélé lórí náà o. Nílùú Ògbómọ̀ṣọ́, Olúwa ti ṣe Ghandi, ó ti ṣe ní ọba fún gbogbo tí ń jẹ́ ìran ẹlẹ́sìn, gbogbo ẹ̀sìn tí ìbá wà nílùú Ògbómọ̀ṣọ́, ọba Ghandi òun lọ́ba yín o. Nínú àwọn ọba ilẹ̀ Yorùbá sì lọ́ba Ghandi wà. Kọ́lọ́n jẹ́ kí bàbá náà pẹ́ láyé, kọ́lọ́n jẹ́ kó pẹ́ láyé, kọ́lọ́n má fi kú tó yáwọ́ pa ọba Ghandi, kọ́lọ́n jẹ́ kẹ́mi rẹ̀ ogun. Ṣùgbọ́n bàbá kábíyèsí, kábíyèsí, àfọlọ́run tó dá yín àfi kí yín. Ẹ dákun, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ìmáàmù Tọ́líà. Tá a bá fi ọwọ́ ọ̀tún bá máa wí, a máa fi tòsì fà mọ́ra. Ẹ bá wa fi ọwọ́ òsì fa ìmáàmù Tọ́líà mọ́ra. Ẹ má wo tẹ̀sìn o. Ẹni ọba ti di ọba kò gbọ́dọ̀ gbé ẹ̀sìn kan rù láti bá ẹ̀sìn kan jà o. Mo rọ̀ yín ni o, mo bẹ̀ yín ni o. Ẹ má torí pé inú ẹ̀sìn Kìrìsìtẹ́nì lẹ́wà kẹ́ wá máa fọwọ́ gún gbogbo ẹ̀sìn tó bá wà lábẹ́ yín, kẹ́ ẹ máa fọwọ́ gún wọn lójú o. Mo bẹ̀ yín ni, mo rọ̀ yín ni o. Kábíyèsí o, Ọlọ́run jẹ́ mi yín ó gùn o, Ọlọ́run jẹ́ mi yín ó gùn o. Ọlọ́run má jẹ́ ẹ ṣàìsàn, má fa àìsàn sí yín. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ pẹ́ lórí ipò náà. Ẹ lọ yọ ọ̀rọ̀ ẹlẹ́sìnmẹ̀sìn kúrò lórí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣètò ìlú. Ẹ kó gbogbo ẹlẹ́sìn mọ́ra, ẹ̀yin lọ bá gbogbo wọn. Ẹ̀yin lọ bá fún mùsùlùmí nílùú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin lọ bá fún kìrìsìtẹ́nì nílùú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin lọ bá fún àwọn oníṣẹ̀ṣe nílùú Ògbómọ̀ṣọ́. Ọmọ yín ni gbogbo wọn. Ẹ da gbogbo wọn papọ̀. Ẹ da kìrìsìtẹ́nì mọ́ mùsùlùmí, ẹ da mùsùlùmí mọ́ oníṣẹ̀ṣe. Gbogbo ń tó jẹ́ ẹ̀tọ́ ẹnìkọ̀ọ̀kan wọn, ẹ fún wọn. Kábíyèsí, ẹ fún ẹnìkọ̀ọ̀kan wọn lẹ́tọ̀ọ́ wọn. Ẹ sì má dá sí ọ̀rọ̀ ẹ̀sìn ẹnìkọ̀ọ̀kan wọn. Ẹni tí wọ́n bá wá, ẹni tán bá kó wá báyìí nínú ẹ̀sìn wọn, ẹ bá wọn dá sí. Ẹni tán bá ti kó wá báyìí, ẹ fi ẹlẹ̀ kan máa yanjú ẹ̀ láàrin ara wọn. Imam Tọ́líà, Imam Tọ́líà, mo bẹ̀ yín ni, mo rọ̀ yín ni, Ọlọ́run jẹ́ kẹ́mi yín ó gùn o. Inú mi máa ń dùn tí n bá ti ń rí yín.
Inú mi sì máa dùn sí yín. Ọ̀dọ́ ni yín. Ọlọ́run wá gbé nǹkan àgbà, ó gbé sí yín nínú, ó gbé wọ̀nyí. Ọlọ́run ó gbé aṣọ àgbà wọ̀nyí. Ọlọ́run dákun jẹ́ kẹ́ ẹ rípò náà lùpẹ́ o. Ẹ má gba ẹ̀tàn o látọ̀dọ̀ àwọn tí máa jó lọ, máa bá ọba jà, gbé ọba lọ ilé ẹjọ́, sọ ògúlùtù lọ ọba. Ẹ má gba ẹ̀tàn látọ̀dọ̀ wọn o. Ẹ má jẹ́ ká mú yín kọlu aláṣẹ o. Ẹ máa rántí aya Al-Qur'ani nì tó wà ní Suratu Nizai tí Ọlọ́run bá sọ pé àti ńlá wá àti rọ̀ṣúlà wàhúlìlì hámúrì mi ń kún. Ẹ máa rántí aya Al-Qur'ani yẹn lórí gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ ṣe pẹ̀lú kábíyèsí. Kábíyèsí lè jẹ́ kírísítẹ́nì lóòótọ́ o, ẹnìkan kan kọ́ ló gbé débẹ̀ nù wa o, Ọlọ́run ló fi ibẹ̀ o. Ẹni ọwọ́ Ọlọ́run láti yàn nìyẹn o. Ọ̀rọ̀ ẹ̀sìn wa ọ̀kan Ọlọ́run tó bá fẹ́ fi yàn sórí ipò ẹ̀sìn ọ̀kan o. Tọ́lọ́run bá fẹ́ gbé yàn sórí ipò, irú ẹ̀sìn tí ọba máa ṣe, ẹni ọba wọ Ọlọ́run ló lè gbé sórí ipò, ẹni ọba wọ Ọlọ́run ló lè lò. Yaf'alu ma yasha, fa'alu lima yurid, fa'alu lima yurid. Ní tó bá rò lẹ́mìí, tó bá wọ Ọlọ́run láti ṣe ní ó ṣe. Ẹ̀sìn wa ọ̀kan, ó bá jẹ́ mùsùlùmí, ó lè má gbé ọ sípò. Mo sọ, mo ní ọba Ghandi àtàwọn mùsùlùmí kan ni wọ́n jọ du ipò ọba. Gẹ́gẹ́ bí mùsùlùmí tá a jẹ́, kí ló dé tí Ọlọ́run bá wo àwọn mùsùlùmí tí wọ́n bá Ghandi dúpò? Kí ló dé tọ́lọ́run wò wọ́n níran tí òfin wọn bẹ̀? Kí ló dé tọ́lọ́run wò wọ́n níran? Ẹni tí ìmáàmù tó lé sọ̀pọ́ọ̀tì gẹ́gẹ́ bí ọba, kí ló dé tí Ọlọ́run wo ẹni yẹn níran tọ́lọ́run ọba ò gbé ẹni yẹn síbẹ̀? Ló fi mọ̀ pé Ọlọ́run ọ̀lọ́rẹ̀ẹ́, Ọlọ́run ò ṣe kíni, Ọlọ́run ọ̀lọ́rẹ̀ẹ́. Nínú ayé tá a wà yìí, Àràhámánù lọ́lọ́run, ẹni ọba wù yóò gbé sípò. Ìwọ tó ń ṣẹ̀sìn Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, wàláì wàá dẹ̀ máa ráre lẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn tí ò ṣe nǹkan kan, wọ́n á dẹ̀ máa ga, wọ́n á máa kọ́lé mọ́lé, wọ́n á máa rọkọ̀ mọ́kọ̀, wọ́n á máa gbé nǹkan rí sí. Wàá wá máa wúra rẹ pé bó láyé mi ṣe wá rí báyìí pẹ̀lú bí mo ṣe sin lọ́n sin lọ́n tó. Oore ayé Ọlọ́run ò fi ẹ̀sìn tó o. Tá a bá wá dọ́run o, ó lè máa fẹ̀sìn tó, ṣùgbọ́n láyé Ọlọ́run ò fẹ̀sìn tó. Kò sàdéhùn pé ìwọ tó o bá ti ń kírun o gbọ́dọ̀ ṣoríire láyé, kò sàdéhùn rẹ̀ fún abẹ́ o. Ìwọ tó o bá ti ń kírun, at least o gbọ́dọ̀ ní bónọ́ọ̀sì ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì bíi 6 tó o bá ti lè bẹ̀rẹ̀ sí ní kírun, kò sàdéhùn rẹ̀ fún abẹ́ o. Kò sàdéhùn. Orí àlìkìyámà, iṣẹ́ àlìkìyámà lọ́lọ́ ní ká wá sí láyé. Ẹni ọba wa wù kó ṣe, ẹni ọba wù kì í ṣe torí Ọlọ́run ṣàdéhùn mọ́tò fún ọ, kò ṣàdéhùn ilé fún ọ o. Ntọ́ bá kọ mọ́ ọ látàlìkìyámà, oní ọmọ sí kínní, oní ọmọ ṣẹlẹ̀ sínú gbèsè ayé ẹ láyé. So torí ìdí eléyìí, bàbá wa Imam Tọ́líà, mo fi àsìkò yìí rọ̀ yín, mo bẹ̀ yín, ẹ dákun, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ rẹ ìyẹ́ apá yín nílẹ̀ fún bàbá wa, bàbá wa àgbà, kábíyèsí ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ rẹ ìyẹ́ apá yín nílẹ̀ fún wọn, ẹ sọra yín kalẹ̀ fún wọn, ẹ sọra yín kalẹ̀ fún wọn. Gbogbo ọ̀rọ̀ kọ́ ló lé sí o, gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn máa fèsì rẹ̀. Onímọ̀ ní èèyàn dáadáa sí ní èyí sì sí àṣà. Bàbá Imam Tọ́líà, wàláyé, Ọlọ́run bá yóò jẹ́ kẹ́ ẹ gùn lẹ́mìí, yóò bá wa ṣe dáadáa fún yín, ẹ ní kájú kú. Bàbá wa kábíyèsí, ẹ fa bàbá Imam mọ́ra, ẹ má sọ wọn dọ̀tá yín. Bàbá wa kábíyèsí, gbogbo ẹ̀sìn sísì ń bẹ nílùú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin lọ bá wọn o, ẹ ṣe dáadáa sí gbogbo ẹlẹ́sìn.
Ẹ ṣe dáadáa sí gbogbo mùsùlùmí tí ń bẹ lábẹ́ yín. Ẹ ṣe dáadáa sí àwọn Kìrìsìtẹ́nì tí ń bẹ lábẹ́ yín. Àwọn oníṣẹ̀ṣe náà, ẹ ṣe dáadáa sí wọn. Ọlọ́wọ́ jẹ́ kẹ́mi yín ogun. Ẹ má ti torí pé ẹ jẹ́ Kìrìsìtẹ́nì kẹ́ ẹ wá dẹ́yẹ sí àwọn ẹ̀sìn yòókù o. Kì í jẹ́ kí ìlú ó tùbà, kì í jẹ́ kí ìlú ó tùsẹ̀ o. Kábíyèsí o, kádé ọpẹ́ lórí yín o, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀ o, kẹsìn ẹ̀sìn ọba kó jẹ́ kó pẹ́ o. Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́ o. Àìsàn ní sẹ́yìn o. Ẹ dákun, ẹ gba àlàáfíà láàyè. Ẹ fa ìmáàmù Tọ́lé àmàrà, ọmọ yín ni, ọmọ yín ni ìmáàmù Tọ́lé nínú Ògbómọ̀ṣọ́. Èmi ọkàn rọ ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìmáàmù Tọ́lé à, ẹ ṣe gààyà fún àwọn tí wọ́n bá ń tì í gbẹ̀gbọ́n láti tì í kọlu kábíyèsí. Ẹ ṣe gààyà fún wọn. Ẹ sì ṣọ́ra fún àwọn tí wọ́n sọ pé àwọn ń pèsè yín, àwọn ń fún yín ní backup lórí social media, tó jẹ́ pé wọ́n fẹ́ gbé ń kọlu kábíyèsí ni o. Wọ́n àfẹ́ káàrin ẹ̀yin àti kábíyèsí ogun. Ẹ ṣọ́ra o, ẹ sì dẹ̀ wà very very careful. Ọlọ́run yóò bá wa tó, yóò ṣe dáadáa fún wa. Ọlọ́run ní fi wálẹ̀. La hawla wala quwwata illa billahi al-azim. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.